Gbogbo bá a ti ń ṣe láyé yìí, a ní nǹkan kan láti rojọ́ níwájú Ọlọ́run àfi kọ́lọ́run bá kó bá foríjì wọn. Nísìnyí, a lọ síbi fìdáù nítorí a lọ síbi fìdáù. Kò sí tí ń jẹ́ fìdáù ni pé ìfìkan pààrọ̀ nǹkan náà ni ká wá ìdí ẹ̀bẹ̀, ká wá ìṣọ́, ká ìpè ọkàn ti balẹ̀ ipe Alhaji wa Nurudeen, Ọlọ́run ti gbà wọ́n lẹ́rú ni bá a ti sin wọ́n tó kọ́ ni kó mọ̀ lọ lónìí. Àmọ́ kò sí bí ẹ̀dá ó ti rìn láyé tó yóò ní mì ní àlàfíà fẹ́ bẹ Ọlọ́run fún wọn. Ọlọ́run ọlá gbogbo ìjókòó yìí náà, Ọlọ́run mọ́sá bá foríjì wọn. Àwọn wa Muhammad, àwọn bàbá wa àgbà, àwọn náà ni wọ́n ṣe fìdáwù fún wa. Ọlọ́run kò ní kí á.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وآله وصحبه وسلم. آمين.
آمين.
Ní orúkọ bàbá wa àgbà, bàbá wa àfa àgbà ní gbogbo ìlú gbogbo rere àti agbègbè ẹ̀. Ìjókòó yìí, ìjókòó bàbá wa ìmáàmù àgbà ni ní ìlú gbogbo rere àti gbogbo agbègbè ẹ̀. Bàbá wa àfa àgbà ìmọ̀lọ́ba wọ́n ní kí gbogbo wa ká ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ká ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Àsàlátù ẹlẹ́ẹ̀kẹta tá a fẹ́ ṣe yìí, bàbá wa àfa àgbà wọ́n láwọn kí gbogbo àwọn àfa lápapọ̀, bẹ̀rẹ̀ látọ̀rí bàbá wa Alfulani, ó fi dórí àwọn àfa wa nínú ilé ń bí, ó fi kárí gbogbo àwọn àfa ní ọwọ́ ọ̀tún àtọwọ́ àlàáfíà. Bàbá wa àfa àgbà wọ́n láwọn kí gbogbo àwọn ọmọ Alhaji Nurudeen Omidina. Bàbá wa àfa àgbà wọ́n láwọn kí gbogbo àwọn ẹbí, wọ́n bẹ̀rẹ̀ látọ̀rí Ájì Taofiki Omidina. Bàbá wọn wà sí àgbáyé, ọlọ́mọ́sà bá wa kẹ́ wọn.
Àmín.
Bàbá nú àwọn ọ̀rọ̀ wọn, wọ́n lẹ́ni tá a torí ẹ̀ dájà lẹ̀. A gbọ́dọ̀ jẹ́ kí ọwọ́ ajó òun ní ọ̀kà sọ dání tí wọ́n máa wòran. Tí wọ́n sọ pé ó yẹ máa jà ẹgbẹ́ máa wò yín. Ẹni tó fẹ́ dájà lẹ̀ yẹn yọ bọ̀ wájú, Ájì Taofiki ẹ máa bọ̀ wájú ń bí. Ájì Taofiki, ẹgbẹ́ sí àṣẹ ẹgbẹ́ àwọn ọmọ yín ń bí. Alájìlá ọjọ́ ayé ẹgbọ́n bí ẹgbẹ́ sí àṣẹ àwọn ọmọ yín bí yìí. Ẹ dákun, gbogbo ẹni tí ó bá borí kó borí ẹ̀. Gbogbo wọn lápapọ̀ àti ju bàbá Sùwé màdúrà tẹ̀lé àti ìjúlẹ̀ lóhùn nìkan. Bá a ti fẹ́ràn ẹ̀ tó, ẹni tó súnmọ́ bàbá Sùwé jù làwọn ọmọ ẹ̀. Kò sẹ́nìkan tó fẹ́ bọ́ọ̀nù kòtò nísìnyí tó ní kí wọ́n sin òun pọ̀ pẹ̀lú ẹ̀. Bá a ti wá jùlẹ̀ sínú sàárè yẹn, àwọn tó pọ̀ ló ń ṣẹlẹ̀ nínú sàárè báwa ti wà ń bí. Sẹ́rí the last person, ẹni tó kú òun bẹ̀ kẹ́yìn nínú níbi sàárè yẹn, tí ń bá ti ń gbé ẹsẹ̀ lẹ́sẹ̀ kẹrin ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀, àwọn màláìkà ti débẹ̀. Gbogbo àwọn tí ọmọ wa ṣẹlẹ̀, kò sí ní tó kù ju wípé ká bẹ Ọlọ́run kọ́lọ̀ nǹkan má fi ya sàárè, kọ́lọ̀ má fi jẹ bàbá Sùwé lọ.
Àmín.
Ìyẹn la fẹ́ ṣe báyìí. Gbogbo ẹni tí ó bá borí kó borí ẹ̀. Gbogbo wa lápapọ̀, kọ́dà ẹni tí ó bá mọ̀ wí máa kùn níbi tó o bá wà. Kọ́ ọ máa wo lírìsì máa ti ń wí, wọn náà máa kùn ń bẹ̀. Ọlọ́run abẹ́ abànẹ́bí Muhammad àfi bẹ́ẹ̀. Bàbá wa àfáàgbà wọ́n ní ájì wa Nurudeen Omidina. Ọlọ́run dákun mọ́sà bá wa forí jì í. Ọlọ́run mọ́sà bá wa kẹ́ ẹ.
Àmín.
Ọlọ́run má jẹ́ kí ilé rẹ̀ ó dàrú lẹ́yìn tó ti kú.
Àmín.
Àlùbáríkà nábì lọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Bàbá wa àfáàgbà wọ́n ní á kóra wa lọ síwájú Ọlọ́run torí bàbá tá a fẹ́ bẹ̀bẹ̀ ẹlẹ́sẹ̀ làwa náà. Ẹ bàbá wa àfáàgbà wọ́n láwọn kí gbogbo àwọn marketers, gbogbo àwọn èèyàn ńlá ńlá, gbogbo wa náà lèèyàn ńlá ńlá lọ́kùnrin lóbìnrin tá a wà ń bí. Wọ́n lọ́nà mọ́sà kí gbogbo wa o.
Àmín.
Ládàá yẹn rí mo kí bàbá wa sẹ́ríkì àdínní gbogbo òdú gbogbo rere.
Ọlọ́run ní bí ó bàjẹ́ sà.
Àmín.
وقل استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. أستغفر الله من ذنوبي، أستغفر الله من عيوبي،
أستغفر الله
من ذنوبي، أستغفر. Gbogbo wa ká máa wí papọ̀.
ذنوبي.
أستغفر الله من ذنوبي، أستغفر الله من عيوبي.
أستغفر الله من ذنوبي.
Ẹ dákun, ẹ jẹ́ àjọ wí. Gbogbo pẹ̀lú ìjọba pọ̀ àmẹ́ni tí ó ṣẹ́kù. أستغفر الله من ذنوبي، أستغفر الله من عيوبي.
أستغفر الله من ذنوبي، أستغفر الله من عيوبي.
وقل الحمد لله الذي وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون. الحمد لله رب العالمين.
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 Ẹ jẹ́ àjọ wí الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
Ó dàbí ẹni táwọn èèyàn ọmọ yìí
رب العالمين.
Bàbá Sùwé ọ̀sẹ̀ bàbá Sùsàsì, ẹ dákun, bóyáwó èèyàn ọmọ títà fi ń dúpẹ́. Bàbá Sùwé ọ̀yá wèrè ká máa mú un káàkiri lórí títì. Kí wọ́n máa wá ní à nínú àwọn ẹgbẹ́ TAMPAN ní ẹgbẹ́ ANTP. Kí wọ́n tún máa wí pé à ọmọ ọba àdúgbò gbogbo rere ni ẹ̀rí bí wọ́n ti kó ti ya wèrè tí wọ́n mú un lórí títì. Ọba tí ò ṣe bẹ́ẹ̀, alhamdulillah.
رب العالمين. الحمد لله رب العالمين.
شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. فاعلم أنه
لا إله إلا الله، لا إله
إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله،
الله لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله،
لا إله إلا الله،
إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله، لا إله
إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله،
Ẹ jẹ́ àjọ wí لا إله إلا الله، لا إله إلا الله، إلا الله، لا إله إلا الله،
إله لا إله إلا الله، لا
إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت وسلمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Bàbá wa àfáàgbà wọ́n ló bẹ̀rẹ̀ látòrí ọmọ ọba Sharifuddin Adébọ̀wálé Omidina tó fi dórí ọmọ ọba Ibrahim Adéṣọlá Omidina.
Bákan náà ni ọmọ ọba Abdul Kudus Adébọ̀wálé Omidina tí gbogbo wa ń pè ní Junior, tóbi lórí ọmọ ọba Alazim Òkìkíọlá Omidina, la ilaha illallah Muhammad Rasulullah, tóbi wá lórí ọmọ obìnrin ẹyọ kan ṣoṣo. Jọ̀mọ́ sọ pé Allahu akbar.
Allahu akbar.
Ọmọ ọbabìnrin Alimatu Sadiya Omidina, gbogbo yín ọmọdé nìyí. Ọlọ́run abẹ́ bàbá wa àfáàgbà wọn làwọn bẹ Ọlọ́run, gbogbo ntẹ́ bá lò nígbèsí ayé yín, Ọlọ́run jẹ́ fìlera lò ó. Bàbá wa àfáàgbà wọn ní lẹ́yìn ikú bàbá yín, Ọlọ́run ó dúró tì yín. Bàbá wa àfáàgbà wọn ní gbogbo ntí bàbá yín ò rí ṣe tọ́lọ́ wọn ò jẹ́ kí wọ́n yọ̀ǹda fún un láti ṣe lórí yín. Ọlọ́run ò abẹ́ àfànẹ́bí Muhammad àfi bẹ́ẹ̀. Gbogbo ọjọ́ tí ààyè yẹn bá fẹ́ yọ ọ́ lẹ̀, Ọlọ́run mọ́sá dín fún yín.
Àmín.
Ẹ ṣe àmín fáwọn ọmọ wọ̀nyí. Ẹni tó pa èmi lẹ́kùn jù ní ọmọbìnrin kékeré tí ń bẹ láàrin wọn yìí. Àwọn àfọwọ́n ṣe wá sí ẹ̀dẹ́kun jàmá mùsùlùmí. Òun ló délẹ̀ yìí. Ibi irú báyìí náà lọ́dún tí máa ń bá wa kó yín jọ nírú bíi báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wa ti gbàgbé Ọlọ́run. You might be Muslim, you might be Christian, whatever you might be. Ẹ dákun, ẹ jẹ́ àdìtọ́ Ọlọ́run mú. Ẹ jẹ́ àdìtọ́ Ọlọ́run mú o. There is life after death. Ìgbé ilé ayé tó ń bẹ lẹ́yìn tá a bá kú tán. Bí bàbá Sùwé ti wà ní, ó ti bọ́ sàgbáyé mi. Bí ìgbà tó lò ṣẹ́jú kan nínú ayé ní àwọn sọ fáwọn mọ̀láyíkà pé tí wọ́n bá ń bí pẹ́sọ́ ọ̀la ayé rí. Yóò mọ ní sóhun sí yóò mọ dáùtì ní pé sóhun sì lọ bẹ̀ rí. Ẹ dákun torí tànàbí Muhammad. Gbogbo ẹ̀yin tí ẹ bá bàbá Sùwé ṣe pọ̀, ẹ dákun, ẹ̀yin kámẹ́rámánù àfáàgbà ní ẹgbẹ́ táwọn olójú bàbá wa ẹ gbogbo àwọn àgbàlagbà kọ́pẹ́rẹ́tì, ẹ dákun, ẹ má bá ẹ ẹ̀mí ẹ Toymas àti bàbá wa Abẹ́láre, bàbá wa Káká, ẹ láwọn ọmọ wọ̀nyí, àwọn ọmọ wọn yìí ni wọ́n o. Bàbá wa àfáàgbà wọ́n ní ẹ dákun ká ẹ má fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ ni tí ò ní nọ́mbà wọn nínú yín, ẹ gba nọ́mbà wọn, ẹ máa béèrè wọn. Àwọn ẹbí ó ṣèyí tí wọ́n lè ṣe, ṣùgbọ́n yín tẹ́ ẹ bá bàbá wọn ṣe, ẹ dákun, ẹ má fi wọ́n lẹ̀. Ọlọ́wọ́ ní gbogbo wálẹ̀ o. Bàbá wa àfáàgbà wọ́n lọ́lọ́wọ́ abẹ́ àfànẹ́bí Muhammad àti bẹ́ẹ̀ irú ìjókòó báyìí, Ọlọ́run dákun mọ́sàdé ó jìnnà síra wa. Ẹ̀jẹ̀ ṣe ámínà. Kí ni wọn náà wá fẹ́ ṣe lé, kí lọ fẹ́ ṣe é lẹ̀ tí kò ọ̀ka ọmọ? Bàbá wa àfáàgbà wọ́n ní kó kálukú wọn máa ronú sí i. Ọlọ́run dákun abẹ́ ájì wa Nurudeen Àyìnlá Omidina, Ọlọ́run mọ́sà bá wa kẹ́ ẹ, Ọlọ́run mọ́sà bá wa jẹ́ ẹ. Gbogbo tó bá kù díẹ̀ nínú ọ̀rọ̀ wọn táwọn mọ̀láìkà wọn bá fi jìyà jẹ wọn, Ọlọ́run dákun mọ́sà bó kú òfin wa. Ọlá amínà lẹ́ẹ̀mẹ́ta kíjà mọ́ òṣè tó ga dáadáa. Amínà, amínà, amínà ya Allah. Salamu alaykum.
Aleykum salam wa rahmatulahi wa barakatuh. Ahaza bayanu linnas wa hudan wa maw'izatan lil muttaqin. Eléyìí ìdáhùn náà ni wọ́n ti ṣe fún wa yìí. Bàbá wà láàyè yìí, èní yìí náà la ní. Àwọn tí kíkì ògbó ọdọ̀ mọ́ta sí lápapọ̀ bá ti ń bàbọ̀ tẹ́lẹ̀, gbogbo tábà lápapọ̀, akínyín ẹkú ọdún. ANTP lápapọ̀, akínyín ẹkú ọdún. Ọ̀rọ̀ hábí wa tí wọ́n jẹ́ ọ̀gá wa, president wa lápapọ̀, bàbá nàṣì kọ́lọ́mọ́jọ́ bàjẹ́, ẹkú ọdún o. Ọlọ́mọdé mọ̀ nira. Bàbá Sùwé tí wọ́n lọ yìí, oríṣiríṣi eré ni wọ́n ṣe láyé tí wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀. Nínú àwọn eré wọn tí wọ́n ṣe ní táwọn tó.